Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọlọ́run ní jẹ́ ẹ̀nà padà sí aburú.
Àmín.
Ó jẹ́ ká ti ráńdọ̀ fúgàmù yìí, ọwọ́ lẹ̀ ń bọ̀. Wọ́n àwọn pé kò dá tó kàṣẹ wọ́n bà nìkan tó dé.
Allah.
Gbogbo ẹ̀yin lé méjì àwọn ṣiṣẹ́ jọ ẹjọ́.
Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ fún wa láyè fẹ́ dákun.
Oríṣiríṣi yìí nìkan náà ní Abíọ́lá ọ̀lẹ̀ ń pọ̀, kò síbi tí ò ń sí. Ìjọ òun làwọn àpẹ̀lú táwọn níbi fìdáwù babaláyé ṣìtù tó tún bá bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn àti ẹ̀ náà ó ní ṣòde lọ àti gbogbo àwọn tó kù náà.
Allah. Àmín. Àmín.
Gbogbo jẹ́ mẹ́ta táwọn àti wa fọ́gà Bello. Bàbá wa ló ní ẹni àdúrà nìyí o.
Allah.
Fẹ́mi Adébáyọ̀ fi dáàdì lẹ̀, afẹ́sàdúrà fún dáàdì. Ẹ wọ́n ṣáà ló ń gbàdúrà látàrọ, olóń gbàdúrà látàrọ. Ó wá kọjú dáàdì ṣe ó ń bí sọ́ọ̀bù. Ẹ bá ń tẹ́wọ́ sà. Ohun tó jẹ́ fẹ́ ṣàdúrà fún yín, bàbá tó bí mọ̀lẹ́ Abdulsalam
Akọ́ṣe rọ́dí ọlọ́ tẹ̀lé.
Abdulsalam ni bàbá yẹn náà jẹ́.
Allah.
Gbogbo yẹn bá gbé wọn sípò bàbá.
Allah.
Mèsì máa ń wò mọ́lẹ̀ bàbá lára wọn.
Allah.
Bàbá ọ̀gá mi. Wàá ṣẹ̀ṣẹ̀ wá tọrọ irú ọmọ wo ló fẹ́.
Allah.
Ẹ máa gbọ́dọ̀ wọn bá tóbi.
Allahu akbar.
Wàá ṣẹ̀ṣẹ̀ wá tọrọ ájì àwa Minamẹ́sì Adéòtí. Ọlọ́run bá dúró tì yín o.
Àmín.
Ọlọ́run bá wà pẹ̀lú yín.
Àmín.
Ẹ jẹ́ kó tó ṣe gbé ọkọ wọn. Àbákàdí kó lẹ́gbẹ̀ẹ́ ìyàwó níyàwó tó yọ lọ. Èyí wọn àfi torí báwọn jáde bí Ọlọ́run.
Allah.
Gbogbo àwọn alábàbọ̀ nínú kí public picture. Mo kí Toy Max. A máa ṣàdúrà fún gbogbo nítorí Ọlọ́run. Ọlọ́run Al-Qur'ani lọ lọ́wọ́ ni. Ẹni Al-Qur'ani náà sì ní gbogbo yín.
Allah.
Ọlọ́run wọlé Al-Qur'ani, iye ara yín ò ní parẹ́.
Àmín.
Ààrẹ ní ṣàmì fún yín.
Àmín.
Iye ara yín ò ní parẹ́.
Àmín.
Ẹ bá jẹ́ kí wọ́n jókòó. Àyíwá Mohammed Qasim ṣe àmì mo ti kọ́kọ́ dáhùn question àkọ́kọ́ nípa pé. Akiri múùrù gbogbo ẹ̀yin tẹ̀ wọlé yẹn ní àpọ́nlé ní tí wọ́n lọ́wọ́ ló pọ́n yín lé.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ò bá kí yín, bẹ́ẹ̀ ò bá pọ́n yín lé, èyàn ń tàbùkù iṣẹ́ Ọlọ́run lára yín. Gbogbo ẹni bá ti tàbùkù iṣẹ́ Ọlọ́run, Ọlọ́run tàbùkù tiẹ̀ náà.
Allah.
Alẹ́ mi ní kálá pọ́nlé inú ìjọba wọlé, ẹ pọ́n wọlé.
Allah.
Gbogbo ẹ̀yin ẹ̀ mọ ìyá àlùkò Ọlọ́run ní jẹ́ wálẹ̀.
Àmín.
Ẹ̀yin kámẹ́rà mẹ́rin jọ̀ọ́. Àkọ́kọ́ ní gbogbo ẹni tó bá.
Mommy.
Iṣẹ́ òun mo ní kẹ́ni yẹn tó kó máa ṣe, kó máa kírun lásìkò ẹ̀, ó sì máa ṣe dáadáa fún ìyá àti bàbá ẹ̀. Ayé àwọn tí àyè máa padà sí àwọn.
Àmín.
Alikas èyí tá máa mú dání tẹ́ bá lọ orí sọ́ọ̀dù lè sèrà, Ọlọ́run ní mo ṣe ní kìlọ̀ fún yín o.
Alájà. Alájà.
Thank you for coming. I'm fine, thank you. God bless you.
Láti jẹ́ pọ̀ ní.
Wọ́n sọ bẹ́ẹ̀. Fine.
Ẹ kú mẹ́ àní nítorí pé kíra ní ara wa ni.
Allah.
Wọ́n bí àná Muhammad ní èrè Àwọn tó wà lọ́wọ́ nìyẹn Yorùbá lẹ́bi.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Wọ́n ní ayò amẹ̀lú àhábù ṣe àánú Ọlọ́run ni ọlọ́mọdé ó padà lẹ́yìn yìí.
وإنما قصدنا في وجودنا وإنما قصدنا في وجودنا
Akíyájí àwọn akẹ́mi Afọlábí.
يا فاتح الخير.
Ọlá ìyàtọ̀ ọlá àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹwà ẹ̀sìn lẹ́jẹ́ o. Ẹwà ẹ̀sìn lẹ́jẹ́ o. Torí bí ẹ bá ní oyin ìdílé kan kò ní bí ẹ kú. Bí ẹ bá ní oyin ìdílé kan kò ní fẹ́ ẹ kú. Kẹ́mi Afọlábí ò ní kú látara àlàáfíà.
Àmín.
Ò ní kú látara yìí.
Àmín.
Ò ní kú látara àsìkí.
Àmín.
Wọ́n bá nàró dìde. Bá nàró dìde. Alákùnrin alamaka àti sájà.
Allah.
Ọlọ́run abẹ́ ọba tó ní ìkẹ́, tó ní ìgẹ̀, tó ní àlàáfíà, tó ní gbogbo nǹkan, ọlọ́mọdé àbá ń pè fún ẹ.
Àmín.
Ọlá nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Ọlá nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Máa wá dàrí ẹ gbogbo àmà wí fún. Bí a bisimilah máyì wọ i alamẹ́sẹ̀ wa àlàkà sọ́ọ́dí àkà.
ووضعنا عنك وزرك.
Àmín.
الذي أنقض ظهرك.
Adékàsí ló ní ká ṣe.
ورفعنا لك ذكرك.
Àmín.
فإن مع العسر يسرا.
Àmín.
إن مع العسر يسرا.
Àmín.
فإذا.
أفواها فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
Wàlá hawla wàlá quwwata.
إلا بالله العلي العظيم.
Àtọ́ wá wí wákà ìfún pé ayé ò ní mú ìyá.
آمين.
Ayé ò ní mú
آمين.
Ayé ò ní mú ìyá.
آمين.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.